Ǹjẹ́ ohun táwọn sọ fún Ọlọ́run ọba ní pé fún mi ní páànù tí mi kan mọ́sálásí mi láyè mi ń bì.
Láyè mi ń bí.
Ń bẹ̀rẹ̀ páànù lọ́jà.
Ní kí wọ́n kó wá.
Pé kí wọ́n kọ wá.
Kó ní páànù mi wà lọ́jà, èmi Ọlọ́run ọ̀làdé wọn ọjà.
Ń gbọ́ ní páànù mi ń bẹ lọ́jà èmi pẹ̀lú Ọlọ́run àládéwọ̀n ọjà.
Àwọn àfáànù.
Àwọn àbánu.
لله ميراث السماوات والأرض.
Ọwọ́ alẹ́ mi mo ní. Èmi ní jogun sánmà, èmi ní jogun lẹ̀, gbogbo tí bẹ́ẹ̀ èmi ní jogun ẹ̀.
لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل أولئك أعظم درجة.
Ibi mo ti lọ nìyẹn, bí wọ́n máa ń ṣiṣẹ́ Ọlọ́run lọ́wọ́ bẹ́ẹ̀, irú àwọn tí wọ́n ń polówó bẹ́ẹ̀, abẹ́ni tí ò polówó bẹ́ẹ̀, kọ́ wá débẹ̀ kọ́ ràn wọ́n lọ́wọ́ kí mọ́sáàsì wá di ní gidi. Ọlọ́run la lè fẹ́ yín tẹ́ ràn wọ́n lọ́wọ́ níbẹ̀rẹ̀ nígbà àwọn tó kí wọ́n ti kọ́ mọ́sáàsì tán, owó renovation àwọn mú wa, Ọlọ́run wọ̀ jọra wọn.
أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا.
Àwọn tí wọ́n tẹ̀lé ànábì lọ Mádínà towótowó, tẹ̀mítẹ̀mí, Ọlọ́run ní sẹ́ fi wọ́n wí àwọn tó gbé wọn gbá fún wa gbọ́ yí pé Mádínà ti ó ti tutù, ó ti dùn, táwọn àtẹ̀já náà lépa bá wọn. Àgbẹ̀ yìí náà ṣe dáadáa, àmì ẹ̀tọ́ àwọn ẹ̀dá àkọ́kọ́ wo.
Ǹjẹ́ àgbáyé ní òṣè dáadáa, àmọ́ ẹni àkọ́kọ́ òun lọ̀gá.
Ẹni fún yín ní owó ń ju ebi ń pa ni.
Ǹjẹ́ ẹni tó fún èèyàn lówó jọ́ tẹ́bi ń pa ni?
Ó ju ẹni tó fún yàn gbà tá a yóò tán lọ.
Ó ju ẹni tó fún èèyàn lọ ńgbà tá a yó tán lọ.
Ẹni ó dáṣọ sí lọ́rùn ńjọ́ tó rásọ wọ̀.
Ẹni á dáṣọ sí èèyàn lọ́rùn jọ́ tó ọ̀rá sọ̀wọ̀.
Ó ju ẹni tó fọ́ ńgbà tó ti wá lágbára láti rọ 100 aṣọ lọ.
Ó ju ẹni tó wá sí, ó ju ẹni tó já sí pé ńgbà tó ti lásọ lẹ́ẹ̀sẹ̀ wọn fún ẹ lásọ.
Ẹ máa yára débi iṣẹ́ Ọlọ́run. Inú iṣẹ́ Usmanu ni yí pé òun máa ń yára débi iṣẹ́ Ọlọ́run wo ṣẹ̀ṣẹ̀ pé.
Wọ́n ẹ tẹ́tà pé wọ́n yára débi iṣẹ́ Ọlọ́run bá ní.
Wọ́n máa Wọ́n ti ń jíṣẹ́ Ọlọ́run tá a bá wọn dá sí i, kò nídìí okòwò fún wọn.
Kò nídìí kókó fún wọn.
Nítorí tí wọ́n náà ń bẹ lára wọn.
Torí tí wọ́n náà ń bẹ lára wọn.
Àti kọ́mítì ni o.
Àti kọ́mítì ni.
Àti máàmù ni o.
Àti ìmáàmù ni.
Tí wọ́n náà ń bẹ lára wọn.
Tí wọ́n náà ń bẹ lára wọn.
Àwọn mi ò ọjà wọn mi ò ṣe mọ́ ńgbà wọn náwó ẹlòmíì ó ṣe lọ́sìn tó gbógun mọ́sáàsì òdìdé ńlẹ̀.
Ǹjẹ́ ẹlòmíì ṣe lẹ́ǹsì tó gba ogún mọ́sálásí òdìdé ńlẹ̀ arákò ni?
Báwo ni ò ṣe ní sún wọn? Báwo?
Ǹjẹ́ báwo ni ò ṣe ní sún wọn?
Ni ò ṣe ní sún wọn?
Wọ́n fún ẹ lọ́wọ́ ní kò fi kọ́ mọ́sálásí. Bùkátà tara rẹ ló ń fi ń gbọ́.
Tọ kìí ṣe dandan ò nídìí àti kó fún ọ sẹ́ kí lọ kàn.
Ó nídìí àti kó fún wọn bí wọ́n pé kí lọ́kàn ẹ̀.
Kí ṣe Ọlọ́run ọ̀sá ti dúró.
Kíjẹ́ Ọlọ́run bọ́sà ti dúró.
Èyí tí ó sì jọ mọ́sáàsì ọjọ́ míì náà tó fi bọ́lọ́run dòwò pọ̀, bọ́lọ́run dòwò pọ̀, gbogbo ẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀, ń bẹ lọ́dọ̀ rẹ̀.
وعد الله الحسنى والله بما تعملون خبير.
Ọlọ́run kọ̀ọ̀kan ni wọn kúlá.
كلا وعد الله الحسنى.
Gbogbo wọn náà wọ́n ti dáadáa, wọ́n sì wọ́n ládé wọn dáadáa lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba tá a sẹ̀san fún wọn.
والله بما تعملون خبير.
Ó lè bí Ọlọ́run ìmá tá a màlúù náà.
خبير.
Ń fún yín ní ro iṣẹ́ tẹ́ ẹ bá ṣe.
Ǹjẹ́ mi Ọlọ́run ọba ń fún yín ní rosẹ́ tẹ́ bá ṣe?
Ìmá sálápá ń tètè bẹ́ẹ̀.
Ìmọ̀ àṣẹlẹ́pàá ń tètè bẹ́ẹ̀.
Àbí máa náwó bẹ́ẹ̀.
Àbí máa náwó bẹ́ẹ̀.
La fi rí i pé nínú àwọn sàábẹ̀ yìí náà, àwọn náà wọ́n ra àwọn sàábẹ̀ mi, owó wọn ni wọ́n fi rà wọ́n.
Ǹjẹ́ owó wọn ni wọ́n fi rà wọ́n? Ní wọ́n fi rà wọ́n sàábẹ̀ mí.
Irú bìlánì sin ẹrú sáà ni.
Irú bìlánì sin ẹrú ni.
Owó ni wọ́n fi rà á.
Owó ni wọ́n fi rà á.
Ló fi dọ́mọ.
Ló fi wá dọmọlábí.
Ló fi wúlò fún Islam.
Ló fi wá wúlò fún Islam.
Kéèyàn sálápá ń tètè bẹ́ẹ̀.
Ǹjẹ́ kéèyàn fi ẹlẹ́pàá ń tètè bẹ́ẹ̀?
Usmanu tún gba wájú ń bẹ̀.
Usmanu tún gba wájú bẹ́ẹ̀.
Àwọn sẹ́tì Usmanu ṣe tó mú lẹ́tọ̀ọ́ sórí ire nu.
Ǹjẹ́ àwọn sẹ́tì Usmanu ń ṣe tó fi tọ́mu lẹ́tọ̀ọ́ sórí rẹ̀ nù ni?
Tabako lọ́dọ̀ Usman. Ó wá kù Sayyidina Ali.
سيدنا علي كرم الله وجهه.
Ó wá kù Ali.
الصحابي الجليل سيدنا علي كرم الله
Òun nìkan lónìí yìí òun nù sàbí, kò sí sàbí tí wọ́n tún máa wí bẹ́ẹ̀ fún mọ́.
كرم الله وجهه.
Tí wọ́n dà akọ rẹ̀ tí wọ́n wá pé ọlọ́mọ́sà bá wa pọ́n gbangba wájú rẹ̀ lé o, Sayyidina Ali nìkan ni. Karamallahu
وجهه.
Ntọ́jú orí bẹ́ẹ̀ òun ni yí pé Ali, Sayyidina Ali yìí.
ذلك لأنه لم يسجد لصنم قط.
Wọ́n ní tọ́fà àkọ́kọ́ tọ́fà ni pé Ali ò ṣèwé rí.
وقد
Ǹjẹ́ àkọ́kọ́ ń tó fà òun ni pé Àlí òṣèwé rí.
Kò forí balẹ̀ fóòsàrí kó tó gbà sílámù.
Kò fi orí balẹ̀ fún òsàrí kó tó gba Ìsìlámù.
Kíkọ́ àforí rẹ̀ ń kọ́ yẹ pé òòsà lọ́wọ́ àfi balẹ̀ balẹ̀ fún ẹsẹ̀ wá sí wáàsí fún un lọ́sẹ̀sẹ̀ wá gba Ìsìlámù, kò ṣẹlẹ̀ sáàlì rí.
Ǹjẹ́ kò ṣẹlẹ̀ sí Àlí rí?
وقد أراد النبي صلى الله عليه وسلم عليه الإسلام.
Sọ̀rọ̀ pẹ́ bí gbogbo wọn. Sayyidina Ali
كرم الله وجهه.
ọmọ Abu Tọ́líbì ni, àmọ́dà nẹ́bì ló gbé.
Sallallahu alayhi wa sallam.
Ó close mọ́ ànábì. Wọ́n sì mú Ìsìláàmù yìí dé wá bá ànábì ni pé ọ̀nà tiẹ̀ tá a fi orin ní o yàtọ̀ fọ́nà táwọn bàbá yín rìn. Níjọ́ tí àṣẹ bẹ́ẹ̀ wá dé fún ànábì,
Sallallahu alayhi wa sallam.
ẹni àkọ́kọ́ tá ànábì kọ́kọ́ pè Ali ni. Karamallahu wajhahu. Ànábì wa sọ fáàlì yìí pé.
فقد أراد عليه الإسلام وأمره بأن يستأذن أباه قبل دخوله بالإسلام.
Ali wá, wọ́n ti gbé nǹkan kan fún mi tó yàtọ̀ fún táǹsì nínú ìran wa yìí ò, ìdílé wa yìí. Àmọ́ kó tó di pọ́ tẹ̀lé mi, ọ́ gbà á kọ́kọ́ lọ gbà yọ̀dá lọ́dọ̀ bàbá rẹ̀ náà.
فأبى علي.
Ali bá kọ̀ pé kóun ó lọ gbà yọ̀dá lọ́dọ̀ bàbá òun kóun tó tẹ̀lé ọ ṣe tọ́lọ́hun láà.
فأسلم قبل أبي بكر ولكن يكتم إيمانه.
Ibi tó ti dàrú mọ́ àwọn èèyàn lọ́rùn, wọ́n fi rò pa Abubakar síwájú Àlí gba Ìsìlámù. Àlí ti gba Ìsìlámù
قبل أبي بكر.
Sẹ́yìn Abubakar, àmọ́ ń gbé pamọ́ torí bàbá rẹ̀.
لكن يكتم إيمانه خوفا من أبي حتى لقيه أبوه.
Ọwọ́ ń gbé pamọ́ ń ṣe ọwọ́ adijọ́ kan.
لقيه أبوه فقال أأسلمت؟
Bàbá ẹ̀ sì ti ń fura sí i sọ mọ̀ pé ọmọ ìyẹn máa ń ṣàkíyèsí ọmọ ní o. Ọmọ tó yàyàkuyà mọ́ ọ lọ́wọ́ tó ní ìdí ẹ̀mọ́gbà tí ìṣẹ̀lẹ̀ sí ìwọ náà yóò ponú ni.
Ǹjẹ́ ọmọ tó yẹ kú ọmọ lọ́wọ́ tó wà lọ́mọ gbà tó ṣẹlẹ̀ sí ìwọ kan fúnra yòókònú ni.
Ọmọ ò fura ni.
Ọmọ ò fura ni.
Tó bá ti rọmọ tíntín tilẹ̀kùn mọ́rí jù nù lé.
Tó o bá ti rí ọmọ tí ń tilẹ̀kùn mọ́rí jù nù lé.
Sílẹ̀kùn máa lérí pé kí ló ń ṣe ń bẹ̀ wọ́n.
Tilẹ̀kùn máa lérí pé kí ló ṣe tí wà nìkan dá dúró ń bẹ́ẹ̀.
Ẹ mọ̀kàn dájú kó náà ni.
Mọ̀kàn dájú kó ni.
Mọ̀kàn sùn náà ni.
Mọ̀kàn sùn náà ni.
Lásìkò ìjà sùn kan bọ́ọ̀dà kọ́ ọmọ lọ ṣeré pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù, ìṣekúṣe kan ní ọmọ sí.
Ìṣekúṣe kan náà máa ṣe.
Ọ gbọ́dọ̀ ṣàkíyèsí.
Ọ gbọ́dọ̀ ṣàkíyèsí irú ọmọ bẹ́ẹ̀.
Ọmọ tí ń sùn jù láìsí kì nǹkan ń sùn bọ̀.
Tọ́ ọ bá rí ọmọ tí ń sùn jù láìsí kì.
Fura sí i.
Gbogbo ògbà tiẹ̀ oorun ni wọ́n ní ó fura sí i.
Oorun ni ọ́ tó gbogbo ìgbà lọ́ọ́ máa sùn.
Tó yá jẹ́ gbogbo ògbà lórun tí oorun wọ́n.
Ó sì fi gbogbo ìgbà dọ́ọ̀lù.
Ó sì wá fi gbogbo ògbà ló fi dọ́ọ̀lù.
Tó bá ti fi gbogbo ìgbà dọ́ọ̀lù yìí ti ń ṣe nǹkan mínú.
Tọ́ ọ bá ti fi gbogbo ògbà dọ́ọ̀lù ti ṣe nǹkan mínú ni.
Ń da kó díje kọ́ ẹ̀ kọ́ òun.
Ìmú Colorado, ìmú sísá, kò sẹ́yìn tí ọ̀mú.
Kò sẹ́yìn tí èèyàn máa fura sọ́ma ó gbé kó lọ ọmọ ọ gbọ́dọ̀ mà.
Èèyàn máa fura sọ́mà kọ́ wá lọ mà ó gbọ́dọ̀ mà.
Ó ṣe ní mà.
Báwo ló ṣe ní mà síbẹ̀ ní ń gbélé ni.
Sayyidina Ali yìí pé eléyìí.
قال أأسلمت؟
Ó wá pàdé ẹ̀ lọ́nà ìjọ náà. Nígbà tó wá pàdé Sayyidina Ali, asìlámù ta, ó ti gbà fún, ó ti gbà sílámù kọ́.
قال نعم.
Sórí níbi akin gbogbo àwọn sàábì ànábì wọn pàdé.
Ǹjẹ́ níbi akin gbogbo àwọn sàábì ànábì ń bẹ ní wọ́n pàdé.
Tí Umaru lè pọ̀ jù tí wọ́n máa ní Umaru lọ́lá kí jù, kò sí èsì ọ̀la kínú wọn.
Kò sí èyí tí ọ̀la kínú wọn, gbogbo wọn ni.
Bàbá ẹ̀ ní bá sọ̀rọ̀ ń pé so o ti gbà sílámù ni.
Bàbá rẹ̀ ń bá sọ̀rọ̀ pé sọ ti gba Ìsìláàmù ni.
Ó yẹ kẹ́rù ọba.
Ó yẹ kẹ́rù ọba.
Ó ní náà mo ti gbà sílámù.
Ó ní náà mo ti gba Ìsìláàmù.
قال أبوه.
Àbútọ́líbù wa sọ fún yín pé.
وازر ابن عمك وانصره.
Tó o bá rí pọ́ máa rìn rìn tó dáa, má sì lọ́nà mọ́.
Ǹjẹ́ tó bá jásí pé ọmọ rẹ̀ rìnà tó dáa tó rìnà tó dáa mọ́sí lọ́nà mọ́.
Ràn án lọ́wọ́.
Ràn án lọ́wọ́ lórí ẹ̀.
Lérí ọ̀nà tó rìn náà ni kódà bọ́lọ́hún ò tí ì níwọ̀ gbà.
Kódà bí Ọlọ́run bò tí ni wọ́n gbà.
Àbútọ́líbù ọgbà àmọ́ gbàtà lè sọ pé mo ti gbà sílámù ọ̀hún tó bá kọ́ wá ti gbà sílámù.
وازر ابن عمك وانصره.
Ẹbí sà ni wọ́n. Ó nínú àwọn wúsàráwù ọmọ àbúrò bàbá rẹ̀ jẹ́ kanú ẹ o. Pé jẹ́ kan fún un kọ́ ẹ pé wọ́n jẹ́ kan nu mínísítà rẹ̀ jẹ́ kan nu mínísítà rẹ̀ ànábì ní àbútọ́lùmí ń rìfà sí pé jẹ́ kan nínú àwọn tí ó kun.
وازر ابن عمك وانصره.
Wọ́n sọ̀rọ̀ kó o sì rán lọ́wọ́ kó o dúró ti gbọ́n kò sọ pé yín kí ló wá débẹ̀ ń ó ní kún kó o sì rán lọ́wọ́ kó lé padà lẹ́yìn ànábì pé kí ló ń wá ń bẹ́ẹ̀.
Ǹjẹ́ kò lè padà lẹ́yìn ànábì kó sọ pé kí ló ń wá bẹ́ẹ̀?
Àbútọ́líbì ò wí bẹ́ẹ̀.
Àbútọ́líbì ò wí bẹ́ẹ̀.
Ó ṣe lákìíní.
Ó ṣe é lákìíní.
Ó ti gbà, ó lóun ti gbà.
Ó ti gbà lóun ti gbà.
Àbútọ́líbì yóò sì gbà.
Àbútọ́líbì yóò ti gbà.
Kò sì lè kó bẹ́ẹ̀.
Kò sì lè kó bẹ́ẹ̀.
Ọlọ́run ó sìn ọ́ o.
Ọlọ́run ó sìn ẹ́.
Ibi tọ́lọ́ ní wò ó rìn sínú.
Ní Ọlọ́run bá ní wò ó rìn sínú ni.
Wá dúró tì ó.
Wá dúró tì.
Kò sì rán lọ́wọ́.
Kò sì rán lọ́wọ́.
Gbólóhùn tó gbọ́ látẹnu bàbá rẹ̀ wú.
Ǹjẹ́ gbólóhùn tó gbọ́ látẹnu bàbá rẹ̀ wù?
Tó gbólóhùn tó gbọ́ látẹnu bàbá ẹ̀.
Gbólóhùn tó gbọ́ látẹnu bàbá rẹ̀.
Ọwọ́ àṣẹ lákin.
Ọwọ́ àṣẹ lákin.
Bàbá wa ní kúrú sí Abubakar, bàbá wa ń kọ̀ ọ̀rọ̀ ọlọ́mọṣà yáfi bàbá náà. Bàbá tó bí àfa Ìdírísù. Ńjọ́ tá a dìde, tá a tẹ̀ dìde tí gbogbo ẹ̀ ń gbóná yé. Irọ́ nípa, irọ́ nípa, irọ́ nípa, ọ̀pọ̀ oògùn kan tó jẹ́ ni. Wọ́n wá ń já àwọn èèyàn díẹ̀ díẹ̀. Ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ má bàa ṣe mọ́ o. Ìdírísù lè yẹ ó kéré. Alájì ọwọ́ àlọ́ bá bàbá. Bàbá mi mọ̀dà lóhùn o, àfa ńláńlá ni o. Àfa ńláńlá ni o, tẹ̀lé o, àfa ńláńlá ni. Àfa àti ẹnu má tẹ̀lé ẹni Ọlọ́run ni. Mo bá lọ tán ẹ rí i. Ó lè jẹ́ àjọ náà pé òpùrọ́ ni ọmọdé kí ìfọ àwọn ọmọ tẹ̀lé fa òpùrọ́ ni.
Ǹjẹ́ ó lè jẹ́ àdíjọ́ òun? Àwọn àbá ń ṣe lákin.
Ó ṣe lákin. Àbútọ́líbì ó ṣe Sẹ́yìn Àlì lákin. Ó ti gbàgbọ́ ó lóun ti gbàgbọ́ ó ní kún kún.
وازر ابن عمك وانصره.
Kó o sì rán lọ́wọ́, rán lọ́wọ́.
قلنا سابقا أن الإسلام هو السعادة إلا أن هذه السعادة لا تنال بسبب القرابة ولكن بسبب العمل.
Ipe aṣọ síwájú.
أن الإسلام هو السعادة.
Ipe Islam wà yìí ẹ̀sìn oríire ni òun gán fúnra rẹ̀ oríire ni.
إلا أن هذه السعادة لا تنال بسبب القرابة.
Àmọ́ oríire tí bẹ́ẹ̀ òun yé rí pẹ̀lú yí pé bìkọ́rábà. Káyìn gbọ́dọ̀ mọ́ sóríire ẹbí sẹ́wù ní mí. Àbò òṣìṣẹ́ kò ní kọ́.
Ǹjẹ́ bò òṣìṣẹ́ kò ní kàn án?
يا فاطمة.
Wéwèé rí bikini
بسبب القرابة.
Pẹ̀lú àsúnmọ́ ń pè torí pé àsúnmọ́ ajẹ́bí ànábì rárá o.
ولكن بسبب العمل.
Bisababilẹ̀ Ó ṣiṣẹ́ ni kódà bó ṣe nǹkan jẹ́bi tó bá ṣiṣẹ́ tí a bá ń pín ìpín òun kò lè kọ́.
عمل.
Ǹjẹ́ bó tilẹ̀ òwú kan jẹ́ ẹbí tó bá ti sẹ́ ló máa ń pín ìpín òun kò lè kàn án.
Kò lè kán. Ní ó mú wa lọ síbi ìtàn àwọn sàábà mẹ́ta tó mọ̀ pé iṣẹ́ lèèyàn fi rí kìí ṣe pé torí pé mo súnmọ́.
Ìjẹ́ ẹsẹ̀ lèèyàn fi rí kété torí pé mo súnmọ́.
Àkọ́kọ́ ń bẹ̀.
الصحابي الجليل عن صلاة غسيل الملائكة.
Ansola àti sọ̀rọ̀ ẹ̀kọ́ jáńjọ ní ìtàlá màláíkà ni wọ́n wẹ̀.
وكان وهبوا أبا عمرو الراهب الذي قال تعالى عنه.
Àbá Ansola yìí òun gbà fún ànábì.
Sallallahu alaihi wasallam.
Bàbá rẹ̀ òun ni
عامر الراهب.
Amúrọ̀yì òun ò gbà.
Torí bàbá rẹ̀ láyà fi sọ̀kalẹ̀ ń Suratu Tóbà. Làmọ́síjì dúkọ́.
لا تقم فيه أبدا لمسجد أسس على تقوى من أول يوم.
من أول يوم أحق أن تقوم فيه، فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
Jam wà lọ sókè.
والذين اتخذوا مسجدا ضرارا.
وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل.
وليحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون.
لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم.
لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم.
أحق أن تقوم فيه، رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
Bàbá Ansọ́là.
والذي
Òun ọ̀gbà fún ànábì. Òun náà takò ànábì. Òun ní sọ yìí pé òun ó ṣe kísà fún Muhammad, òun ó ṣe kísà fún, yóò rí tí ò rí. Bọ́lọ̀ ń bá fún ọ lówó, má fi takò ẹ̀sìn o.
Ǹjẹ́ bí Ọlọ́run bá fún ẹ lówó, má fi takò ẹ̀sìn.
Ó sì lówó.
Ó sì lówó.
Wọ́n á ní òun ó ṣe, òun ó da ojú tí ẹ bá òun kọ́ mọ́ṣáláṣí kàkàlẹ̀, òun lọ ṣáájú kóun tó dé, ẹ kọ́ mọ́ṣáláṣí kàkàlẹ̀ fóun tí mọ́ṣáláṣí wọn ó bù áyà. Èyí tí ń bá rádaràdá káàkiri ilẹ̀ nì. Tí ó wàá mọ̀ yípa wa gangan gangan gan yìí lọ́lọ́run wà lọ́dọ̀ wa. Agbára mẹ́rin ló sì wà fún ànábì, ọkọ̀ wọn bá mọ́ṣáláṣí tó lè kọ́ kútúpẹ́ náà ni. Òun wá ní wọ́n kọ́ mọ́ṣáláṣí kí wọ́n dára sí, wọ́n wá kọ́ mọ́ṣáláṣí wọ́n dára sí. Nígbà wọn wá kọ́ mọ́ṣáláṣí tán, ó wá lóun fẹ́ sí i. Sọ ọmọ pánsọ́lá gbà fún ànábì bàbá ẹ̀ ní ọgbà. Bàbá ẹ̀ ló sì kọ́ mọ́ṣáláṣí. Ansọ́lá wa sọ fún ànábì pé tọ̀. Ó dà pé ṣe wa tá à ń ṣe yìí, bàbá mi náà bá wa ṣe ń bẹ́ ọkọ́ mọ́ṣáláṣí ó fẹ́ sí i. Ah, inú ànábì dùn. Ànábì ló wọn lọ sí mọ́ṣáláṣí. Ń wá múra yọ lọ sí mọ́ṣáláṣí, Ọlọ́run ní Muhammad.
والذين اتخذوا مسجدا.
Ọlọ́run ló mọ̀ pé mọ́ṣáláṣí méjì ní bẹ́ẹ̀ ni. Masjid Dirara. Mọ́ṣáláṣí tí wọ́n fi kónira báwọn èèyàn. Ó yàtọ̀ sí mọ́ṣáláṣí tọlọ́hun. Ó ní wàlàzínà.
والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين.
Àti mọ́ṣáláṣí kọ́ ni bàbàrà, àníyàn tá a fi kọ́ ni bàbàrà.
Ǹjẹ́ mọ́sálásí kọ́ ni bàbàrà? Àníyàn tá a fi kọ́ òun ní bàbàrà.
Mọ́ṣáláṣí lọ́kọ́ lọ́lọ́run ló wọ̀ gbà lọ́wọ́ rẹ̀ yìí, Ọlọ́run ní ìfẹ́. Ọlọ́run àti wọ́n mú mọ́ṣáláṣí, wọ́n ìkọ́ mọ́ṣáláṣí, wọ́n mú kọ́ mọ́ṣáláṣí ní láti fi ṣe Láti fi ní àwọn èèyàn lára.
ضرارا. وكفرا.
Ní ti gèfèrí.
وتفريقا بين المؤمنين.
Wọ́n kọ́ mọ́ṣáláṣí wọn kalẹ̀ láti pé kí wọ́n fi sin àwọn mùmíní, kí wọ́n fi ṣe wọ́n yẹlẹyẹlẹ, kẹ́nu wọ́n má ṣọ̀kan ni, kí wọ́n fi pín wọn yẹlẹyẹlẹ ní.
وإرصادا لمن حارب الله ورسوله من قبل.
Èrèsọ́dá.
لمن حارب الله ورسوله.
Wọ́n fi takò ànábì. Wọ́n fẹ́ fi mọ́ṣáláṣí wọn takò ànábì. Wọ́n fẹ́ fi mọ́ṣáláṣí wọn kọ́dé ànábì ni. Wọ́n fẹ́ fi bá ànábì jà, kó fi bọ́lọ́hun jà. Mọ́ṣáláṣí tó kọ́ ni.
ولا يحلفن إن أردنا إلا الحسنى.
Ọlọ́run ní bí wọ́n bá ń bi wọ́n pé ń tẹ̀ ń ṣe yóò dáa, yóò ní à dáadáa náà, yóò tún wọn á búra. Nígbà wà láyìn tá a sì gbà lérò tá a fi kọ́ mọ́sálásí kẹ́sìn ọmọ afẹ́ náà ni. Káyọ̀ lè gbà mùsùlùmí náà la fi kọ́. Ọlọ́run ó tún máa búra.
والله يشهد إنهم لكاذبون.
Ọlọ́run jẹ́rìí sí i pé òpùrọ́ ni wọ́n.
لا تقم فيه أبدا.
Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá gbẹ́ngbágò wá. Ọlọ́run ní irú mọ́sálásí yẹn rẹ̀ ànábì ò gbọ́dọ̀ dúró ń bẹ́ẹ̀.
لمسجد أسس على تقوى من أول يوم.
Ọlọ́run ní bí mọ́sálásí tiẹ̀ wọn ò bá ju kótóbó lọ.
Tí òjú pálọ̀ kan lọ, mọ́sáàsì tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú bẹ̀rẹ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ mo fẹ́ kó o dúró sí.
أحق أن تقوم فيه.
Àhákù òun lọ́lẹ́tọ̀ọ́ kó o dúró bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kọ́ wà.
فيه رجال.
Mọ́sáàsì tí ẹ̀ ń àwọn àdìjálù àwọn èèyàn yéèyàn ni wọ́n ń bẹ̀ ń bẹ̀.
يحبون يحبون أن يتطهروا.
Kò ṣe fojú rí. Àwọn èèyàn yéèyàn tí wọ́n ń bẹ mọ́sáàsì tí ẹ ní táwọn fẹ́ ni kí wọ́n máa ṣe mímọ́ àwọn èso tẹ̀ àwọn èso gèfèrí.
والله يحب المطهرين.
Báwo náà yìí ibùdó mutahhirin ọlọ́run yóò ibú.
المطهرين.
Mo nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tí bá ṣe mímọ́. Ọlọ́run gbọ́dọ̀ rí ọmọ ẹ̀ àwọn kan ní mọ́sáàsì Kùbá ni. Náà àwọn kan rárá mọ́sáàsì ànábì gangan ní Màdínà ni kò sì tó nǹkan mélòó náà ni ó kú tán wọ́n fẹ́.
أفمن أسس بنيانه على تقوى من الله ورضوان.
Oníjọba ní Allahu Akbar. Ọlọ́run wá ń pìtàn mọ́sáàsì wọn.
الله أكبر.
Oníjọba wọn pìlẹ̀ mọ́sáàsì ni foundation rẹ̀, yẹ̀pẹ̀ rẹ̀, omi tí wọ́n fi pò ó.
الله أكبر. على تقوى من الله ورضوان.
Ìbẹ̀rù Ọlọ́run wọn fi lé foundation mọ́sáàsì ni àti yọ́nù èmi Ọlọ́run mọ yọ́nú sí mọ́sálásí ni.
خير عمن أسس بنيانه على شفا جرف هار.
Ó yàtọ̀ fún mọ́sáàsì ọ̀pọ̀ tẹ̀ wọ́n fi gbé lẹ̀.
Ǹjẹ́ ó yàtọ̀ fún mọ́sálásí tó dájú pé ọ̀tẹ̀ ni wọ́n fi gbé lẹ̀?
Asọ́lẹ̀ àmọ́tòrí ẹ̀ lọ́bẹ̀ o. Bàbá rẹ̀ òun ọ̀gbà tànẹ́bí.
Ǹjẹ́ bàbá rẹ̀ kọ́ pátí ànábì?
Bó ti wá jẹ́ kọ̀rábà tọ́jà láti máa bí mẹ́ta ní ká wọn fún ọ ní ìsìn òjìnà síra àwọn òṣìṣẹ́ oríire nígbà àwọn òṣìṣẹ́ oríire.
أنصر كسل الملائكة بن أبو عامر الراهب.
Wá wo kòkó, wá wo ẹ̀kọ́ inú kòkò dúdú, ẹ̀kọ́ funfun wá jáde. Ọmọ rẹ̀ wá là ń sọ́là tí màláìka wẹ́ ń gbà tó kú.
عبد الله إساني عبد الله بن عبد الله بن أبي بن سلول.
Báńsọ́là ṣe rí ọ̀rẹ́ Ọlọ́run ọwájọ́ mọ̀tọ́ Ọlọ́run bẹ́ẹ̀ làbdùláyì yìí náà jọ̀rẹ́ Ọlọ́run ọ̀rẹ́ ànábì òun gbà sílámù àmọ́ bàbá tó bí i.
عبد الله بن أبي بن سلول.
Abdullahi ibn Ubay.
رأس المنافقين.
Eléri mọ̀nàfìkì ìjọba ní Rasul mọ̀nàfìkì eléri mọ̀nàfìkì ó sì mọ̀nàfìkì ànábì tó fi kú ni. Òun ni wọ́n ní tí ànábì bá jókòó báyìí tí ànábì bá ti wàhálà tó ń ṣẹlẹ̀ náà nù tó bá ti dé ànábì ọwọ́ aṣọ pé ẹ dákun ẹ bá ń bẹ lọ́n kọ́ làmì lọ́wọ́ Abdullahi ibn Salul torí eléyìí mọ̀nàfìkì ni ọmọ mọ̀nàfìkì ṣe gá mọ̀nàfìkì ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀.
Ǹjẹ́ mùnáfìkì ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀? Ọmọ mùnáfìkì ṣe gan.
Atọ́tẹ̀.
Àtọ̀tẹ̀.
Yóò mú wájú yóò sọ ọmọ tí pàkọ́ ni kò sì dárú tì rí.
Yóò mú níwájú yóò sọ mọ́tì pàkọ́ bẹ́ẹ̀ ni ọ̀dárù ti rí.
Yín sì ń yí ànábì lẹ́nu yín dá láàmú.
Ìdí wọn da ànábì láàmú.
Yín fìtínà ànábì Muhammad.
Ìfìtínà ànábì Muhammad.
Òun ló ní gbólóhùn tí ń sọ yí pé.
يقولون لئن رجعنا إلى المدينة ليخرجن الأعز منها الأذل ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون.
Òun ní sọ yí pé.
لا يقولون لئن رجعنا إلى المدينة.
Nípa àfàìdé Madina tá a bá padà dé Madina.
ليخرجن الأعز من أهلها أذلة.
Àwọn èèyàn yẹyẹ nu wa àwọn àlè wọn kú láàrin wa ànábì ní pèlè yẹn yẹyẹ wọn o ní pé torí pa dà wọn pọ̀ kí wọ́n máa bá a jòkó kí wọ́n máa bá wọn ṣe wọ́n fi rò ó fi rò pé èèyàn abiyì lòun.
ولله العزة ولرسوله وللمؤمنين.
Ọlọ́run ní Abdullahi ibn Salulu ó sì ṣe pẹ̀lẹ́.
لله
Iyì wo ló ní? Lillahi al-izza.
لله العزة.
Ọlọ́run Ọlọ́run èmi Ọlọ́run mo níyì.
ولرسوله.
Òjíṣẹ́ mi ló ní lẹ́yìn mi òjíṣẹ́ mi lọ́kàn.
وللمؤمنين.
Àwọn mùmìnì gidi ló tún kàn.
ولكن المنافقين لا يعلمون.
Ọlọ́run ní mùnàfíkì la ya'lamuna ẹ̀ẹ̀kan mọ̀ kankan ni.
Allah.
Ọmọ rẹ̀ sì gbà.
Àmọ́ wọ̀ gbà.
Ọmọ rẹ̀ gbà àmọ́ wọn gbà.
Bó ṣe wá súnmọ́ ànábì tó bá ànábì tán tó kò sóríire.
Ǹjẹ́ bó ṣe wá súnmọ́ ànábì tó látara bẹ́ẹ̀ kò sóríire.
Torí kò sí sí oríire.
Torí kò sí sí oríire.
الصحابي الثالث الصحابي الجليل سيدنا علي كرم الله وجهه.
Ẹlẹ́kẹta wọn ni ó àti sọ Ansola, àti sọ Abdullahi bónú Abdullahi bónú Abdullahi bónú Salul, ọwọ́ àpò Àlí, bàbá àtàlí ni Abu Talib.
ووالده أبو طالب عم رسول الله صلى الله عليه وسلم.
Ẹ̀kọ́ wa máa ta fẹ́ ta fẹ́ kọ́ gẹ́ẹ̀tì pa yí pé ìsúnmọ́ ọ̀sán ẹ̀dọ́ lórí ire àfi tó ọba ṣiṣẹ́ tọ̀ ọ́.
Ìjẹ́ ìsúnmọ́ kọ̀sán ẹ̀dọ́ lóríire àbí kò sí tẹ́tọ̀.
Abu Talib yìí ọ̀nkú ànábì wa ni.
Abu Talib yẹn kú ànábì ni.
Kó o fi máa bó ṣe súnmọ́ ànábì tó.
Kó o fi mọ bó ṣe súnmọ́ ànábì tó.
Ó sì ṣe dáadáa sí ànábì dépò dáadáa.
Ó ṣe dáadáa fún ànábì Muhammad dépò dáadáa.
Àmọ́ kò ṣe Ìsìlámù.
Àmọ́ kò ṣe Ìsìlámù.
Dáadáa tó ṣe sí ànábì yẹn, ó wá wo ànábì kọ́ wá àlìjánnà. Ànábì wá ṣe wàhálà lérí ẹ̀ pé ah, ìtì ẹ̀ ṣe tọ́yù ń pọ̀ ọ̀rọ̀ rẹ sáàtì ẹ̀ wí ẹyọ kan. Ipe ashadu alla ilaha illallah wa anna Muhammad Rasulullah sáàtì wí.
محمدا
Wàláì kò rí wí. Nígbà tí ò wá rí wí, ọ wá fata ànábì fa sọ yìí pé ah, òun ó sì wá fèrèjì fún lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ Àbútọ́líbì yìí à ọ̀ gbọ́dọ̀ jọmọ náà. Ó fún mi ní support. Ọtí ọlọ́ọ̀lọ́dà àti gbọ́. Aláàjì wa balẹ̀ mi yóò ṣe sígì fárú. Ọlọ́run wa sọ yìí pé.
ما كان للنبي والذين آمنوا أن يستغفروا للمشركين.
ولو كانوا أولي قربى من بعد ما تبين لهم أنهم أصحاب الجحيم.
وما كان استغفار إبراهيم لأبيه إلا عن موعدة.
وعدها إياه فلما تبين له أنه عدو لله.
عدو لله تبرأ منه إن إبراهيم لأواه حليم.
إن إبراهيم
لأواه حليم.
ما كان للنبي والذين آمنوا.
Ọlọ́run ní kò tó bá nábì.
والذين آمنوا
Àtẹ̀yìntẹ́ ẹlẹgbẹ̀mí Ọlọ́run ọba gbọ́.
أن يستغفروا للمشركين.
À ń yastaghfiru.
للمشركين.
Kẹlẹ́ ṣe istighfaru àwọn mùsùlùmí náà kẹlẹ́ bá wọn tọrọ àforíjì, ẹ bá wọn wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní kò tọ́ fún yín.
ولو كانوا أولي قربى.
Kánú.
أولي قربى.
Kódà bí wọ́n bá jẹ́ fámìlì yín tí ó bá ti ṣiṣẹ́, tí ò ṣiṣẹ́ iṣẹ́ oríire, kẹlẹ́ àwọn ẹsẹ̀ ẹ wà sí gẹ̀fẹ́rù fún un lọ́dọ̀ Ọlọ́run pé kọ́ lè dó lóríire, Ọlọ́run ní kò tọ́ o.
من بعد ما تبين له أنه أصحاب الجحيم.
Ọlọ́run lọ́gbà tó ti hàn sí yín nígbà àwọn eléyìí ni.
أصحاب الجحيم.
Ọmọ náà jẹ́ yìí mi ni wọn ò wú eríire ìsìnkú tẹ fẹ́ máa ṣe fún wọn.
وما كان استغفار إبراهيم لأبيه إلا عن موعدة وعدها إياه.
Ọlọ́run ní ìsìnkú Ibrahima tó ní òun ó ṣe fún ọ̀nkùn.
سأستغفر لك ربي إنه كان بي حفيا.
Epe
لك ربي.
Ọ̀fẹ́ ìyá tí wàá wá foríjì fún ọ lọ́dọ̀ Ọlọ́run ọba.
إنه كان بي حفيا.
Ọlọ́run nírú èyí ni tí Ibrahima tó lòun fẹ́ ṣe fọ́nkùn Asara.
ما كان استغفار إبراهيم لأبيه إلا عن موعدة وعدها إياه.
Ó ládéhùn lórí ẹ̀, ó sì lákòókò.
Ńgbò ti hàn sí yí pé.
فلما تبين له أنه عدو لله تبرأ منه.
Ńgbò ti hàn sí yí pé ọ̀tọ̀ Ọlọ́run ni kò gbà náà tó fi kú tàbára mi nù. Ó ti bọ́ pábọ́sẹ̀ ń bẹ̀ pé ah, ìsìnkì bá rùn mi tí mo ní ìṣe mo ti kó jẹ o.
إن
Mo rò pọ́ gbà ni ńgbà tó sì ti wá gbà yìí mo ti kó jẹ.
إن إبراهيم لأواه حليم.
Èyí súnmọ́ ni wọ́n fi sọ yìí pé bí wọ́n ṣe súnmọ́ ànábì tó sọ̀rọ̀ ọ̀sán nígbà wo ti ṣiṣẹ́ Ìsìláàmù tí oríire ìwọ̀n lóríire yẹn gbà.
الإسلام يحث على إعمال العقل إلا على إهماله، لا على إهماله. الإسلام
Wọ́n láwọn àfa wọ́n yin Sayyidina Ali karamallahu wajhahu. Iṣẹ́ tàbí ṣe yìí láti kékeré kò sòsàrí kó forí balẹ̀ fóòsà àlẹ́ òṣèré o. Láti kékeré ló ti gbà fún ànábì, láti kékeré ló ti láyà lákìtì wà fún òun ló jẹ́ kí wọ́n máa sọ pé karamallahu
وجهه. وقالوا إنه صاحب الفتنة والذكاء.
Ẹ wọ́n ní Sayyidina Ali sọ̀híbù
الفتنة والذكاء.
Ẹ fàtọ́nà nù. Pé ọgbọ́n òmu bérebére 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 ó sì nílàákàyè Sayyidina Ali ni.
من هنا وردت دلائل عديدة كلها تحث الإنسان على استعمال عقله حتى يفوز بالسعادة الأبدية.
Ìgbé Sayyidina Ali wọ́n gba ẹ̀gbà wá nípa Sayyidina Ali pípọ̀ tó yẹ pé fi ń ṣe ọmọ èèyàn lójú kòkòrò pẹ̀lú làákàyè rẹ̀ pé kí wọ́n lè ṣoríire. Àwọn ọ̀rọ̀ téèyàn sọ fún yàn ọ̀rọ̀ pọ̀ lẹ́nu Àlí.
Ǹjẹ́ ọ̀rọ̀ pọ̀ lẹ́nu Àlí?
Wọ́n ń pe tírà kan Nahjul Balaga.
نهج البلاغة.
Àwọn útúbà Sayyidina Ali lọ́pọ̀ bẹ́ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní ka àwọn útúbà Sayyidina Ali, ọmọ pé Àlí akọni ìyẹn ni.
أبلغ البلغاء.
Àbùlágù
البلغاء.
Ìpinnu pé èèyàn ń gbọ́n láyé, ọ̀gá ẹni ọgbọ́n ni. Bọ́ọ̀ bá lọ gbọ́n ọba níwájú kọ́gbọ́n jù ọ lọ.
Ǹjẹ́ tó o bá lọ gbọ́n ọba àlíwájú ni pé ọ̀gá rẹ̀ nù ni.
قال تعالى قل لو شاء الله ما تلوته عليكم ولا أدراكم به فقد لبثت فيكم عمرا من قبله أفلا تعقلون.
Wọ́n mú ọgbọ́n rẹ̀ yẹn àti kéèyàn má kéwì, wọ́n wá fi ṣe déédéé tànábì. Ànábì náà ni ò kéwì. Gbogbo àsìkò tọ́dọ̀ máa ń ṣèyàn kò sànábì o.
Ǹjẹ́ gbogbo àsìkò tí ọ̀dọ́ máa ń sèyàn kò sí ànábì?
Tọ́ ẹ pé tágbà bá wá dé tán tẹ́ bá ń ran létí ọ̀dọ̀ rẹ̀ ó ní àsìkò àyìnbá nìyá. Má jẹ́ kásìkò àyìnbá rẹ̀ ó pọ̀ ju àsìkò mímọ́ rẹ̀ lọ.
Ǹjẹ́ wọ́n jẹ́ kí àsìkò àìmọ̀ rẹ̀ pọ̀ ju àsìkò mímọ̀ rẹ̀ lọ?
Ànábì sallallahu alayhi wa sallam ó ṣe dáadáa, ó lọ́dọ̀ rẹ̀ dáadáa.
Ǹjẹ́ ànábì Muhammad ó lu ọ̀dọ́ rẹ̀ dáadáa?
Bẹ́ẹ̀ náà wá ní Sayyidina Ali.
Bẹ́ẹ̀ náà ni Sayyidina Ali.
Bẹ́ẹ̀ wá ní nípa làákàyè.
Bẹ́ẹ̀ ni nípa làákàyè.
Òun nígbà tí wọ́n ń takò ànábì lérí ọ̀rọ̀ Kùránì, àwọn kèfèrí bá a fa gan. Suratu Yunus kàràkàrà àyà 16.
قل لو شاء الله ما تلوته عليكم ولا أدراكم به.
فقد لبثت فيكم عمرا من قبله أفلا تعقلون.
قل لو شاء الله ما تلوته عليكم ولا أدراكم به.
Ó ní àtúnkẹ́ wọn ti máa bá àyà kan ti síwájú tẹ́lẹ̀.
وإذا تتلى عليه آياتنا بينات.
قال الذين لا يرجون لقاء نأتي بقرآن الله.
الله ما تلوته عليكم.
ولا أدراكم به فقد لبثت فيكم عمرا من قبله.
وإذا تتلى عليه آياتنا بينات.
Ọlọ́run nígbà tá ànábì bá ń ka Kùránì fún wa, ó wà àwọn àmì Ọlọ́run ọba tí bá ń ka fáwọn kèfèrí Mákà.
قال الذين لا يرجون لقاءنا ائت بقرآن غير هذا.
Àwọn tí wọ́n ọ̀rá kan ìpàdé Ọlọ́run rárá, wọn ò nígbà wọ́pọ̀ àwọn pàdé Ọlọ́run ọba. Àlùkùránì tí ń kà fún wa ni wọ́n mọ̀ wá sọ yìí pé
ائت بقرآن غير هذا أو بدله.
Àlùkùránì yìí tó ń kà fún wa yìí, mú mi ìwà tó yàtọ̀ sí àbíkọ́ pààrọ̀ yìí gan tí wọ́n gbé fún ọ yìí gan, pààrọ̀ rẹ̀.
قل ما يكون لي أن أبدله من تلقاء نفسي.
Ọlọ́run ní kò ní sọ fún wọn yìí pé báwo ló ṣe rọrùn fún mi kí n pààrọ̀ ẹ̀mí tìrìkọ́ yìí náà sí fúnra ara mi kí n kéjì Àlùkùránì sọ pọ́sibù ni.
إن أتبع إلا ما يوحى إلي.
Iṣẹ́ tèmi lè yí máa bá fi ránṣẹ́ yìí bí wá yìí kí n tẹ̀lé.
إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم.
Èmi ń bẹ̀rù àti sẹ́lẹ̀wọ̀n ọba mi kí n má wàá bọ́ sínú ìyà ìyàwó yọmọ àsìmí yọjọ́ tó tóbi ni.
قل لو شاء الله ما تلوته عليكم.
Tó bá wọ Ọlọ́run ní kò ní jẹ́ ń lè ká fún yín bí ṣe ń ka yìí. Ìyín máa kà kò ní máa jẹ́ kí n kà á fún yín bí ṣe ń ka Àlùkùránì fún yín yìí.
ولا أدراكم به.
Ìyìn sì ní wá máa jù yín lọ. Kí n ní lè ṣàlàyé ẹ̀ fún yín bóun ní ṣàlàyé ẹ̀ fún wa àtúrà.
ولا أدراكم به.
Ìyìn ní lè máa kọ yín kí n ṣàlàyé ẹ̀ fún yín.
فقد لبثت فيكم عمرا من قبله.
Ànábì ní ṣe bẹ́ẹ̀ mọ iye ọdún tí mo lò láàárín yín síwájú kálukùránì yìí wà yìí o tó máa wá dé wá bá mi.
يا فلا تأكلون.
Pé kọ̀ mọ́ kà ní mí kó tó adi pé wọ́n á sọ láàárín yín ní ìjábà láyà kìlú náà sílẹ̀ ẹ̀ ṣe làákàyè ni ẹ̀ mọ̀ pé Ọlọ́run ló mú wá ni Ọlọ́run ló mú wá èmi kọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ọba ló mú wá kèéfè mi?
Nípa làákàyè Ànábì Muhammad
Nípa làákàyà níbi Muhammad
àti irú làákàyè bẹ́ẹ̀ tí àlí ní.
àti irú làákàyè bẹ́ẹ̀ tí àlí ní.
Àwọn ẹlẹ́sìn kejì wa máa ń sọ ọ̀rọ̀ kan. Bí wọ́n bá di pásítọ̀ àbí alólùwà pè ń, alólùwà pè ń, kéde gbogbo ẹni kéwù lọ́wọ́ ránṣẹ́.
Ǹjẹ́ kìí ṣe epo oníkéwù lọ́wọ́ ọba ránṣẹ́?
Ẹ̀mí kan ni látọ̀dọ̀ Ọlọ́run yóò dé náà ni. Ó rẹ́ lòmíì kò mẹjọ́ rò. Tó bá ma ìpìlẹ̀ ayé mi dáadáa, kódà bá a gbé bí ṣe ń rọjọ́ ẹni bá ń rọjọ́ ni ìyàwó mi ò ní fẹ́ mi. Ó ti rí i pé àfàsùlẹ̀ yìí jẹ́ ń tújú kò mẹjọ́ rò. Kò mẹjọ́ rò. Wọ́n kọ́ agbájẹ́ ọ̀pọ̀ nǹkan kan ọ̀pọ̀ ọkà dé náà ni. Bọ́lá ni mo fi ọmọ sọ, ó sì dé.
Ǹjẹ́ ẹ̀mí kan ni tó bá ti bàlẹ́ yẹn máa sọ yóò sì máa wí.
Ó ṣeun ọmọ wí náà ni.
وعلمك ما لم تكن تعلم وكان
Ọlọ́run ní ìrìn ànẹ́bí ẹ bá rẹ àdámẹ́ká àwa là ń kọ́.
ما لم تكن تعلم.
Mọ́lámùtà kún tálẹ́m. Àwọn àgbààgbà jọ̀ ń tẹ́ bá kọ́ ọmọ kéwọn alọ́lọ́run ó bùn yín mọ̀jú ń tá a kọ́ yín lọ. Gbé Ọlọ́run á bùn yín mọ̀jú ń tá a kọ́ yín lọ. Bàbá ẹ̀sìn ló bí wọ́n Ọlọ́run mọ́sà kẹ́ bàbá.
Àmín.
Ọlọ́run kẹ́ sí Ádámù.
Àmín.
Ibi dáadáa sí Ádámù dénú o. Bọ́lọ̀ ń ṣe kẹ́ bàbá sí Ádámù tó bu àyà tó nímọ̀. Tó bu àyà tó lọ́mọ kéwú, ó bu àyà tó ń jẹ̀ mọ́. Tí wọ́n fi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn pẹ̀lú àfẹ́sìn náà ni. Tí sí Ádámù bá tún wá ń pọ́n àfẹ́sìn lé, àti àfẹ́sìn máa ní ajá Ádámù, Ọlọ́run fi ọpọ́n mi lé ní, mélòó mọ́kọ́? Tí ó gbé èyí tó ń wí ilé mi náà mọ́kọ́ ni.
Allah.
Wà àlámọ́ká
ما لم تكن تعلم.
Ọlọ́run ní wà náà ń fún ọ, ń fún ọmọ, ń kọ́ ẹ, ń tọ́ ọmọ tẹ́lẹ̀.
وكان فضل الله عليك عظيما.
Ànábì ní ẹni máa pààrọ̀ Alukurani ní ìsìn kí n change ẹ̀, kí n mú mi wá tó yàtọ̀ sí Alukurani yìí.
كل ما يكون لي أن أبدله من تلقاء نفسي.
Ah, ó ní báwo ló ṣe lè rí bẹ́ẹ̀?
إن أتبع إلا ما يوحى إلي.
Ìjọba fi ránṣẹ́ náà lèmi máa tẹ̀lé ń bẹ́ẹ̀.
إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم.
Èmi kan fẹ́ ló ń bẹ́ẹ̀.
قل لو شاء الله ما تلوته عليكم ولا أدراكم به فقد لبثت فيكم عمرا من قبله أفلا تعقلون.
Ó ní ìtọ́yìn ànábì fẹ́ bá wọn sọ ní pé ẹ mọ̀ gbá mo ti lò láàrin yín ọmọ 40 years tó sọ ọ́ lòjíṣẹ́. Àlọ́ ní ẹ mọ̀ iye ọdún tí mo ti lò láàrin yín.
قد لبثت فيكم عمرا من قبله.
Ní kọ́mìnì tí mo ti wà pẹ̀lú yín, ó dé náà nì. Ó sì ní máa kà á fún yín. Ó dé náà nì, ó sì ní máa fi kọ́ yín. Báwo ló ṣe á possible kí n change ẹ̀? Kò sí tí àlùkò náà ò sí change. So ọ̀hún fi bí làákàyà nábì ṣe rí òun làákàyà àlí náà rí.
Ǹjẹ́ bí làákàyà níbi àkọ́mọ̀ ṣe rí bẹ́ẹ̀ làákàyà lírí.
Òun ni wọ́n fi máa sọ ńjọ́ mi pé Islam ṣe tá a fọ́ọ̀sì yẹn gbà.
Yóò ní wọ́n fi sọ pé Ìsìlámù kìí ṣe ohun téèyàn fọ́ọ̀sì yẹn gbà.
Ó polówó rẹ̀ fún ni.
Ó polówó rẹ̀ fún ni.
Ọwọ́ ajé ó wù látọkàn rẹ̀.
Ọwọ́ ajé ó wù látọkàn rẹ̀.
Má fọ́ọ̀sì ẹ̀.
Má fọ́ọ̀sì ẹ̀.
Àyà má fọ́ọ̀sì ẹ̀ wá ní yí pé.
لا إكراه في الدين.
قد تبين الرشد من الغي ومن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى.
لا انفصام لها.
والله سميع عليم.
Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ fọ́ọ̀sì àwọn èèyàn.
لا إكراه في الدين.
Kò sí ìkàrà òun ẹ̀sìn. A jọ̀ǹpa ni, a fara ní ọ ni, a sàǹsàn rẹ ni, a fúnlẹ̀ ọmọ ni, àfitọ́ bá gbà ń jẹ́ ní kò sí bẹ́ẹ̀ ẹ polówó ẹ̀ fún ni.
قد تبين الرشد من الغي.
Ọlọ́run Ìsìlámù ti fojú hàn, ó ti hàn kọjá ń tá ṣẹ̀ṣẹ̀ tún pé a máa fọ́ọ̀sì àmì ẹ̀ lélẹ́rí. Ẹni Ọlọ́run bá fẹ́ ṣe lérí ire fúnra ara rẹ̀ ní ọgbà.
Ǹjẹ́ ẹni tó lọ́n bá fẹ́ ṣe ní olóríire fúnra ara rẹ̀ ní ọgbà?
Ali sẹ́yìn náà rí karamallahu wajhahu wọn fọ anabi ọ̀fọ́ sí ẹ̀, kódà anabi sọ lọ gbàyọ̀dá lọ́dọ̀ bàbá rẹ̀. Ọ̀nì rárá, báwo lè ṣe gbàyọ̀dá lọ́dọ̀ bàbá mi kí n tó ní mo fẹ́ tẹ̀lé, mo fẹ́ sin Ọlọ́run. Òun ló fi jẹ́ pé gbogbo àwa sábàb, àwọn ọ̀dọ́.
Ǹjẹ́ gbogbo àwọn ọ̀dọ́?
Kádàkùn o, torí ní tí ọjà lọ bí ọ̀rọ̀ ọ̀dọ́ ni pé àlí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ǹjẹ́ àlítà ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ọ̀dọ́ ni?
ليس على الشباب عذر.
Lẹ́sẹ̀.
على الشباب عذر.
Kò sábìjáde kan fún yín o.
Ǹjẹ́ kò sí àwíjàre kan fún yín lọ́dọ̀ Ọlọ́run?
Ǹjẹ́ ọ̀dọ́ ni mí náà.
Ọ̀dọ́ ni mí náà.
Àsìkò sì kù.
Àsìkò sì kù.
Ǹjẹ́ ọlọ́mọ tó kù mbẹ́?
Ǹjẹ́ ọlọ́mọ tó kù mbẹ́ àárọ̀ ni àbírọ̀lẹ́ àbọ̀sán?
Àsìkò tí wọ́n ló kù ń tí ọba wa kù máa ń kọ́.
Ǹjẹ́ àsìkò tó lókun ǹjẹ́ ọba wa kù máa ń kọ́?
Èyí wo pásìkò kù. Ìjọ tó ọba ti lọ́pọ̀tútì àti ṣeré òun náà ni kò ti máa ṣe. Bẹ́ẹ̀ ṣe wà lọ́dọ̀ òun náà ni kẹ́ ẹ jẹ́ kí iṣẹ́ eré ọmọ yín lára. Iṣẹ́ eré òun náà lẹ́ bá dàgbà. Ẹ má sọ ọ̀dọ́ bayé jẹ́ mọ́.
Ẹ má fi ọ̀dọ́ bayé jẹ́ mọ́.
Ẹlòmíì ọjọ́ oríire rẹ̀ ò tí ì dé, ọ̀dọ́ ló ti bayé ara ẹ̀ jẹ́ ńjọ́ tó oríire dé kò sálàáfíà tí ó fi lò mọ́. Kò sì sẹ́sìn tó tó, kò sí ìgbà tó gbádùn ara rẹ̀ láyé, ìgbà téèyàn gbádùn ara rẹ̀ láyé, àsìkò tí wọ́n ń waste yẹn ni o.
Kò sí ìgbà téèyàn gbádùn ara ẹ̀ láyé, àsìkò tí wọ́n ń waste yẹn ni.
Àsìkò ọ̀dọ́ òun ni.
Àsìkò ọ̀dọ́ òun ni.
Bọ́ fẹ́ sin lọ́hùn.
Bọ́ fẹ́ sin lọ́hùn.
Àsìkò tó yí sí jù náà nù.
Àsìkò tó rọrùn jù nù ni.
Bọ́ fẹ́ ṣeré.
Bọ́ fẹ́ ṣeré.
Àsìkò tó yí sí jù náà nù.
Àsìkò tó rọrùn nù.
Bàbá bá ti dé ẹ̀jọ̀ máa mùjàkadì ni.
Bí àgbà bá ti dé, ẹ̀jọ̀ máa jọ mú jákàdí ní.
Tọ́ wà lọ́dọ̀ ní ìsìn tó bá náà fẹ́ máa yan náfìlà 100 rakas látòru tílé ó fi máa ọ̀ọ́yàn tán, ó tún máa béèrè pé sẹ́wọ́ ló kù. Bàgbà bá ti dé àti yan raka mẹ́rin gan ìṣòro ni.
Ǹjẹ́ bí àgbà bá dé àti ẹrẹ́kọ̀ mẹ́rin kan ìṣòro ni.
Lẹ́yìn tó pé kó tó dìde sókè gan ọ́ rálẹ̀ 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 ni ọ́sà àti kàbàkàbà dókè, bí ó ṣe dókè náà ní ti ń fì, àgbà ti dé. Akànsáré asáré yẹn náà ni ọba ti jòkó bí tó lóun fa tẹ̀síwá, ó ti sùn lọ. Yóò tún lajú ọ̀hún padà, tún ti sùn. Wọ́n bá yá tí òrójú tó ẹ̀ mọ́ tó Ọlọ́run kọ́ gbà. Àsìkò ọ̀dọ́ rẹ̀ ń ní kó lò kágbà ó tó dé.
Ǹjẹ́ àsìkò ọ̀dọ́ rẹ̀ ń ní kó lò kágbà tó dé?
Tó bá kò níbi ẹ̀sìn, kódà tó o fẹ́ fi lóye ilé ayé rẹ, ìwé tó rò pé o fẹ́ kàlágbà yọ wọrí n kò lè wọrí tọ̀dọ̀, kò sí ń tọ́ ọ̀rọ̀ sọ́pọlọ òun lọ́dọ̀ tí ò ní dúró mbẹ́.
Ǹjẹ́ kò sí ohun tó ọ̀rọ̀ tí ọpọlọ rẹ lọ́dọ̀ tí ò ní dúró mẹ́?
Àwọn bá ti ní bùkátà.
Tó bá ti wá ní bùkátà, ìyàwó ń bẹ, ọmọ ń bẹ, àwọn fámìlì náà ń bẹ.
Aláì kò ní wọrí mọ́.
Wàláhì kò ní wọrí mọ́.
Ọ̀dọ́ yẹn góòdì lọ́jẹ́ fún yín o.
Ǹjẹ́ ọ̀dọ́hun góòdì lọ́jọ́ fún yín?
Ẹ má wéèsì ọ̀dọ́ yín o.
Ẹ má fi ráre.
Ẹ má wéèsì àlàáfíà yín bẹ́ẹ̀ o.
Ẹ má wéṣì àlàáfíà yín bẹ́ẹ̀.
Ẹ ṣọ́ jíjẹ.
Ẹ ṣọ́ jíjẹ.
Ẹ ṣọ́ mímu.
Ẹ ṣọ́ mímu.
Ẹ ṣọ́ níná.
Ẹ ṣọ́ níná.
Ẹ ṣọ́ lílò.
Ẹ ṣọ́ lílò.
Torí àgbà.
Torí àgbà, torí àgbà ó béèrè.
Ẹlòmíì ti mùmúkúmu lọ́dọ̀ ọ wá dàgbà, wọ́n pe kinní kan ní Parkinson, yóò máa gbọ̀n, yóò máa gbọ̀n rìrì torí mùkúmu tó mu ó ti dẹ gbogbo kásán rẹ̀.
Ǹjẹ́ gbogbo òmùkúmu tó mu ó ti wá da gbogbo kásán rẹ̀?
Ó ti lo kásán òun lòkulò.
Ó ti lo kásán òun lòkulò.
Ó mú míì nítorí pé kó wọn sá wàá já yìí pé kò fẹ́ kọ́rẹ̀ ń gbà kan gbà lọ́dọ̀ bí ṣe mu rẹ́ bù ní ọmọ mu kọfí, bí ṣe mu rẹ́ bù ní ọmọ mu kọfí. Bàbá mu yìí tí torí pé òtó á tún fi tramadol sí i. Omi mú nítorí pé òun fẹ́ ṣe yìí, òun fẹ́ ṣe tọ̀hún. Omi mú mu kú mu tó ro obìnrin kó sà fẹ́ tẹ obìnrin lọ́rùn, ọ̀ ń para rẹ ni ò tóbìnrin lọ́rùn.
Ǹjẹ́ ò lè tẹ́ obìnrin lọ́rùn apara rẹ ni?
Ara rẹ ló ń pa.
Ara rẹ ló ń pa díẹ̀ díẹ̀.
Ó rí i pé òní tí débì kan tó òní ṣe é rí mọ́.
Ó wá ní tí débì kan wá ní ṣe é rí mọ́.
Táyé lọ́rùn.
Omi ọpọlọ tó lọ ń bùn ó ti fìmúkúmu da ọpọlọ nírú.
Ǹjẹ́ omi àpẹẹrẹ tí Ọlọ́run bá mú ó ti fi mú kó mo ti fi da ọpọlọ náà rú?
Lọ́fẹ́ ọ̀dọ́ gbọ́dọ̀ ṣọ́ra.
Ǹjẹ́ ọ̀dọ́ gbọ́dọ̀ ṣọ́ra?
Kó ṣọ́ra ṣe.
Kó ṣọ́ra ṣe.
Kọ́dọ̀ ó sì ṣọ́ra.
Kí ọ̀dọ́ ṣọ́ra.
Láti lè máa lọ́ra láti lè débi iṣẹ́ rẹ̀, má lọ́ra débi iṣẹ́ rẹ̀ má.
Má lọ́ra débi iṣẹ́ rẹ̀ mọ́.
ليس على شباب، ليس على شباب عذر.
Kọ́sábí àrè kan gbogbo ẹ̀yin ọ̀dọ́ o.
يا أيها الذين آمنوا لا تتخذوا آباءكم وإخوانكم أولياء.
إن استحبوا الكفر على الإيمان ومن يتوله منكم فأولئك هم الظالمون.
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم
وعشيرتكم وأموال اقترفتموها.
وأموال اقترفتموها وتجارة تخشون كسادها.
ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا.
فتربصوا حتى يأتي الله بأمره ولا يهدي القوم الفاسقين.
يا أيها الذين آمنوا.
Ó ní mo pè yín tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run ọba gbọ́.
لا تتخذوا آباءكم وإخوانكم أولياء.
Àbá àwọn bàbá yín, àbá àwọn ọmọ ìyá yín.
لا تتخذوا أولياء.
Ọlọ́run ní látẹ̀tẹ̀kùn ọ̀lìyà ọ̀lìyà àti bẹ̀rù pé kò fi ọmọ sí dáadáa sáwọn bàbá rẹ̀. Àmọ́ tó bá pọ́ fẹ́ ìwọ ti ọ̀rọ̀ náà oore ọ̀nà tí ó ṣe ọ lórí ire Ọ̀nà tí ó mọ ọdọ́dọ̀ Ọlọ́run yín wá ń kọ dí ọ ń bẹ́ẹ̀, Ọlọ́run má mú lọ́rẹ̀ má bàa sọ̀rọ̀ ẹ́ débi eléyìí ni.
إن استحبوا الكفر على الإيمان.
Kọ fẹ́rẹ̀ wọn lérí gèfèrí, ọfẹ́ gbé gèfèrí lérí ìgbàgbọ́ Ọlọ́run ọba.
ومن يتوله منكم فأولئك هم الظالمون.
Ẹni tó bá bẹ́yìn padà nínú yín, alábòsí ní já sí.
قل إن كان آباؤكم
Ọlọ́run ní ìjọ lè jẹ́ àwọn bàbá yín.
وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها.
Àbáwọn ọmọ yín. Àbáwọn ọmọ ìyá yín. Àbáwọn ìyàwó yín. Àbáwọn fámìlì yín. Àbáwọn owó kan tẹ fẹ́ràn kíkójọ, àbọ́jà kan, bísínẹ́sì kan tẹ̀ ń ṣe, gbogbo nǹkan téèyàn nífẹ̀ẹ́ sí láyé tí téèyàn rojú tọ́ lọ́wọ́.
ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله.
Àbáwọn ilé kan tẹ̀ ń gbé tó pé wá fẹ́ràn gbogbo nǹkan wọ̀nyí jọ Ọlọ́run àtòjíṣẹ́ Ọlọ́run ọba lọ.
وجهاد في سبيله.
Àti kẹ́ jagun sójú ọ̀nà Ọlọ́run.
فتربصوا.
Ọlọ́run báwọn lẹ́ẹ̀ma sí ẹ máa bá bọ̀ wá.
حتى يأتي الله بأمره.
Ìdájọ́ Ọlọ́run ọba tí Ọlọ́run ọba tí ó fi wá dé.
والله لا يهدي القوم الفاسقين.
Láyà àdúrókè ọmọ àlùfáàsì.
Fasikin.
Ọlọ́run àwọn fásitì yẹn bí Ọlọ́run ọba yìí àwọn pòkì yìí ní fọ́nà mọ́ wọn. Ipe kọ ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ nídìí kan ẹ̀ láwùjáde kan láti ṣètò Ọlọ́run pé tí kọ́ dí mi lọ́wọ́ nì kọ́ gbọ́dọ̀ kọ́ dí mi lọ́wọ́ ọ̀dọ́ Sayyidina Ali.
Ǹjẹ́ ọ̀dọ́ ni Sayyidina Ali?
Kọ́ máa wò pé àwọn àgbà lọ̀rọ̀ sílámù káàkiri ká wa.
Kọ́ máa wọ́n rò pé àwọn àgbà ní ọ̀rọ̀ Ìsìlámù kéèké kan wá.
Tó kọ́ rẹ̀ wà nù tàn.
Tí orúkọ rẹ̀ bẹ́ẹ̀ nù tẹ̀ ní.
Ó ṣe ní.
Ó ṣe ní.
Bí Umaru ṣe lákin wọn bẹ́ẹ̀ inú iṣẹ́ tó tún ṣe ní o. Bí Umaru ṣe lákin bẹ́ẹ̀ làlí lákin. Inú tẹ́sẹ̀ iná àlì ṣe karamallahu wajhahu. Wọn nínú iṣẹ́ tó ṣe nígbà tá ànábì lọ Mádínà sallallahu alaihi wasallam. Tójú ogun lé wọ́n wá báwo ni àti jáde nínú ilé. Ọwọ́ alẹ́ ànábì ọmọ lọ. Máa lọ. Òun ó sọ ẹni bẹ́ẹ̀ dìrẹ̀ òun wà daṣọ rẹ̀ bóra. Ọwọ́ amú ìdá rẹ̀ ó fi rọrí. Ìwọ máa lọ Mádínà tiẹ̀. Ànábì ti lọ. Àlí ní dìsí fún wọn bẹ́ẹ̀. Àlí tí wọ́n rí lórí bẹ́ẹ̀dì tó faṣọ bóra, aṣọ ànábì bóra náà fi gbogbo ó ń sùn lọ́wọ́ ní kè lọ. Pé òun wá kọ ẹni tí ó wàá bá òun àlí kọ́ mọ̀ bọ̀ wá kọ́ wá bá òun níyà yìí ó sì fi dàrọ́ rí. Tọ́mà pé wọ́n lè pa òun irọ́. Ó ní Ìsìlámù yìí ọ̀gbọ́dọ̀ dó. Inú iṣẹ́ àlí ni inú iṣẹ́ tó ṣe òun níjọ́ tí bàrà sọ̀ kalẹ̀. Níjọ́ tí bàrà sọ̀ tọ́lọ̀ ń fi pinnu yí pé àwọn mùsùlùkì yìí, àwọn gèfèrí yìí, àwọn náà bọ́ pápẹ́lẹ̀ ń pa wọn, ìrẹ́ ànábì náà bọ́ pápẹ́lẹ̀ ń pa wọn, ó kọ ẹni tí ó kéde. Àlí ló kéde. Ike kí láàbò lọ kọ ẹ̀ já kéde kí n lọ sọ fún wọn.
براءة من الله ورسوله.
Inú ẹ̀ òun níjọ́ ogun tá a ló le, ogun Tabuk tí wọ́n ń lọ. Ìtàn bí wàá fún wa pé gbogbo ilé lọ́dá, gbogbo ìlú lọ́dá, gbogbo wọn ni wọ́n lógun. Àlí nìkan dúkìá wọn, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí bẹ wà nẹ́bí àti tà nẹ́bí náà tàn sábẹ́, Àlí nìkan ni wọ́n fi sọ. Òun nìkan sì dúró nù lù gbogbo ẹ̀yìn tútú ká. Ó ní ẹbí sọ́mi ẹ máa lọ dáadáa mi, kí ni ó ṣẹlẹ̀? Ẹ bá mi bẹ̀ digbí.
La ilaha illallah.
Ọtọ yẹn kó lè wò yí pé àwọn yòókù mi ti lọ, wọ́n yà bò mí o. Sẹ́yìn náà lè dúró pa náà ni pé kí ni ó ṣẹlẹ̀? Gbogbo tẹ́ ẹ bá ní ṣebí tọ́lọ́ ṣebí torí tọ́lọ́ ọba yìí ni ẹ máa lọ ẹ bá wa ń bẹ̀. Ìfi ń jásí pé wọn ò rí lásán, kèésì ṣe pé wọ́n jẹ́ bí ànábì.
Ǹjẹ́ wọn ò rí lásán kété kí wọ́n jẹ́ bí ànábì?
Ló jẹ́ kí wọ́n rí.
Lọ́jọ́ kí wọ́n rí.
Àwọn àlí tí wọ́n gbà.
Àwọn àlí tí wọ́n gbà.
Àwọn ansọ́là tí wọ́n gbà.
Àwọn asọ́là tí wọ́n gbà.
Àwọn Abdullahi tí wọ́n gbà.
Àwọn Abdullahi tí wọ́n gbà.
Àwọn ni wọ́n soríire.
Àwọn ni wọ́n ṣoríire.
Àwọn bàbá wọn tí wọ́n gbà.
Àwọn bàbá wọn tí wọ́n gbà.
Àwọn ò soríire.
Àwọn ò ṣoríire.
Tó bá mú yẹn téèyàn bá soríire.
Tó bá mú yàn tí yóò ṣoríire.
Ó rìnrìn ẹ̀ ni.
Ó rìnrìn rẹ̀ ni.
Ó ṣiṣẹ́ rẹ̀ ni.
Ó ṣiṣẹ́ rẹ̀ ni.
Ó sọ̀rọ̀ rẹ̀ ni.
Ó sọ̀rọ̀ rẹ̀ ni.
Ó hùwà rẹ̀ ni.
Ó hùwà rẹ̀ ni.
Àtiṣẹ́.
Àtiṣẹ́.
Àtìrìn.
Àtìrìn.
Àtọ̀rọ̀.
Àtọ̀rọ̀.
Àwọn tí wọ́n ṣe.
Àwọn tí wọ́n ṣe.
Lọ́lọ́wọ́ papọ̀ sábẹ́ wúlà àyíká.
على هدى من وأنزل